Ẹ̀sìn ṣókan àwọn àfáà ni láti sọ̀rọ̀ nípa CBEX àti pé kí ló ń ṣẹlẹ̀ gangan lọ́wọ́lọ́wọ́ lórí CBEX. Òun ni àlàyé ọ̀rọ̀ tí a máa ṣe fúnra wa. Wọ́n lẹ́ni tó bá kàn ló mọ̀. Òun lọ́rọ̀ CBEX, wàláhì, ẹni tó bá kàn ló mọ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, inú ìbànújẹ́ ńlá ni wọ́n wà tí wọ́n ti gẹ̀ẹ́tì ara wọn nítorí ọ̀rọ̀ tá a pè ní ọ̀rọ̀ CBEX yìí. Kódà a kà nínú fọ́nrán kan láàárọ̀ yìí pé ẹnìkan ti pokùnso, ó ti para rẹ̀ lórí ọ̀rọ̀ CBEX yìí, débi pé ní tẹ́lómi bá tún sọ tiẹ̀ tó ń sọ pé ní ẹwà dúró iye tí òun pàdánù níbi CBEX, tó bá tún gbọ́ tẹ́lómi, òun á tún ya mú ti ara tiẹ̀, yóò tún ya mú mọ́ra pé tó tòun lòun rò pé yóò tún máa ṣe subhanallah fún tẹ́lómi ni. Kódà ìmọ̀ye àfáà míì gan táwọn náà jìn sínú ọ̀fin CBEX, wàhálà CBEX yìí, lẹ́ni tí wọ́n máa pẹ́ àfáà làwọn lè so ọ̀rọ̀ mo jẹ́ àfáà òran òran tó ṣẹlẹ̀ lórí CBEX, ó ba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn púpọ̀ púpọ̀. Ọlọ́run kó ṣàánú wa ni. CBEX yẹn, online ni wọ́n ti ń ṣe nǹkan yẹn. Fún àǹfààní àwa tí a mọ̀ nípa rẹ̀ tẹ́lẹ̀, wọ́n ń ṣe nǹkan yẹn online ni. Okòwò ni wọ́n ń ṣe, orí fóònù wọn náà ni wọ́n ti ṣe okòwò yẹn. So app kan ni wọ́n ti máa ṣe ìṣòkòwò yẹn. Iye tí yẹn bá fi síbẹ̀ gẹ́gẹ́ bí owó náírà, wọ́n ó sọ ọ́ di dọ́là nínú app yẹn. So tí yẹn bá gbé 500,000 lẹ̀ fàpèjúwe, 500,000 yẹn, gbà tí ó bá fi rí balance yẹn nínú CBEX yẹn, wọ́n bá ṣẹ sí dọ́là. Àwọn ẹlòmíì gbé 10 million síbẹ̀, ẹlòmíì fi 50 million síbẹ̀. Àmọ́ gbé èèyàn gbé owó síbẹ̀, kò tí ṣòwò. Ó ṣàwádìí pé wọ́n wà ní kó máa ṣòwò lórí fóònù rẹ̀ náà. So wọ́n máa ṣe trading, owó yẹn ó lè máa lo òkè sí. So a máa rí bóyá bí 2%, ìdá 2% àlékún níjojúmọ́ tó bá ń ṣe òwò yẹn. So kò sẹ́ni tí ó gbọ́ pé tóun òwò kan wà nínú online tó yẹ pé ní táwọn bá ń ṣe lójoojúmọ́, owó yẹn yóò máa dàgbà sí pẹ̀lú ìdá 2% tí a mọ̀ sí 2% profit. So gbogbo àwọn kinní yẹn, ó attract àwọn èèyàn láti darapọ̀ mọ́. Kódà àwọn tí wọ́n ṣe agbátẹrù ètò CBEX yìí, wọ́n lọ sórí rédíò, wọ́n lọ polówó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbọ́ ìpolówó yẹn lórí oríṣiríṣi program rédíò. Ní tí wọ́n dẹ̀ ń sọ fáwọn èèyàn níjọ́ náà ni pé àwọn fẹ́ yọ àwọn èèyàn kúrò nínú òṣì ni, pé ìyà tó ń jẹ àwọn èèyàn lórílẹ̀‐èdè yìí ti pọ̀ jù. Nítorí bẹ́ẹ̀ ńkọ́, káwọn èèyàn wá ṣòwò, kán wá bá CBEX yẹn da òwò pọ̀, kí wọ́n lè bọ́ta kúrò nínú ìjìyà, káyé wọ́n lè ní ìtumọ̀ rere. Wọ́n bẹ̀rẹ̀ ètò CBEX yìí ní last year, 2024, April náà ni wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ ní last year. Bóyá last year, ṣé last year náà bẹ̀rẹ̀ ẹ? Last year náà ni ó jà kó jẹ́ 2023 ni wọ́n dá kalẹ̀ ní Nàìjíríà. Wọ́n ti kọ́kọ́ wà láwọn orílẹ̀-èdè kan ṣáájú Nàìjíríà. Wọ́n ti dá kalẹ̀ rí ní Amẹ́ríkà, ìyẹn United States. Wọ́n ti dá kalẹ̀ rí ní Hong Kong, orílẹ̀-èdè kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ti dá kalẹ̀ rí ní South Korea. Àmọ́ ibi tó jẹ́ olúùlú, ibi tí wọ́n gbilẹ̀ sí gangan gangan, Singapore ni. Singapore ni. Nàìjíríà kọ́ lákọ́kọ́ orílẹ̀-èdè tí wọ́n kọ́kọ́ wọ̀. Nínú àwọn orílẹ̀-èdè tá a kà kalẹ̀ wọ̀nyí, orílẹ̀-èdè tó kọ́kọ́ pariwo wọn fáráyé wípé à oníjìbìtì ni àwọn ará bí o, káwọn aráàlú àwọn má bá wọn dòwò pọ̀, wọ́n kí gbogbo aráàlú wọn nílọ. Kódà wọ́n bá ní wọn débi pé èèyàn ò lè download ẹ̀ nílùú orílẹ̀-èdè yẹn mọ́, èèyàn ò sì lè lò ó lórílẹ̀-èdè yẹn mọ́. Orílẹ̀-èdè yẹn ní Hong Kong. Ní last year April ní Hong Kong kéde náà, April 23, 2024, wọ́n kéde fún gbogbo àwọn ọmọ ìlú wọn pé tó CBEX yẹn o, jìbìtì ni wọ́n ń lu àwọn èèyàn. Àwọn ti lọ wádìí wọn, àwọn dẹ̀ rí pé jìbìtì ló wà ń bẹ̀. Gbogbo certificate tí wọ́n sọ fáwọn ní, tí wọ́n ń sọ fáwọn èèyàn, wọ́n máa ń sọ fáwọn èèyàn pé kódà tí yẹn bá lọ, tí yẹn bá béèrè àwọn ní bí báyìí, àwọn ní certificate, àwọn gba kíní kan, ìwé ẹ̀rí. Tí yẹn bá lọ bí báyìí, àwọn gba ìwé ẹ̀rí. Tí yẹn bá lọ bí báyìí, àwọn ṣe kíní kan. Gbogbo nǹkan yẹn, táwọn èèyàn bá gbọ́, ẹ̀mí àwọn èèyàn ó rọ̀ mọ́ láti dá wọn dòwò pọ̀ pé ah, tán fi lè ní àwọn certificate láwọn orílẹ̀-èdè tán dárúkọ. Ìgbà táwọn Hong Kong yìí lọ ṣe ìwádìí káàkiri láwọn orílẹ̀-èdè tán dárúkọ yẹn, wọ́n rí pé irọ́ pátápátá ni. Wọ́n ní certificate kankan lórílẹ̀-èdè kankan, kò sí iléeṣẹ́ ńlá kan tí wọ́n sì bá da owó pọ̀. Ṣùgbọ́n táwọn bá ń sọ̀rọ̀ ní sẹ́mínà wọn fún àwọn èèyàn, wọ́n máa sọ fún àwọn èèyàn pé ní àwọn ní àwọn iléeṣẹ́ ńlá táwọn bá dòwò pọ̀, àwọn ṣe gbá, àwọn ṣàwò. Gbogbo tí wọ́n ń sọ yìí, orílẹ̀-èdè Hong Kong tó padà ṣèwádìí, wọ́n rí pé irọ́ ni wọ́n ń wí. Nítorí náà, ní last year April, Hong Kong kéde fún àwọn aráàlú wọn wípé jìbìtì ni wọ́n ń lu àwọn èèyàn o, pé káwọn èèyàn ṣọ́ra fún kinní náà. So ó ṣe ní láàánú pé tòun ti gbogbo eléyìí, àwọn èèyàn wá rọ̀lù púpọ̀, wọ́n rọ̀lù gan débi pé ní tíyàn bá wo owó tí Iye owó tí àwọn CBEX yìí tí wọ́n rí gbé sá lọ mọ́ àwọn èèyàn lọ́wọ́, owó tí wọ́n gbé sá lọ mọ́ àwọn èèyàn lọ́wọ́, tí yẹn bá calculate owó náà ní dollars, yóò máa jẹ́ bí $9 billion, $12,967,284. Jẹ́ tún wílẹ̀ kan sí, 912, sorry, $912,967,284 lówó tí ó jẹ́ owó àwọn táwọn èèyàn ti fi sórí ẹ̀ lóríṣiríṣiríṣiríṣiríṣi, tó sì jẹ́ pé ní wọn rí kankan gbà mọ́ lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí ní Nàìjíríà nìkan. Tá a bá ṣe owó yìí sí náírà, owó yìí ó máa jẹ́ nǹkan bíi 1 trillion ó tún lé lówó yẹn ó jẹ́ ní náírà. 1 trillion ó lé ní àpapọ̀ owó tí wọ́n rí gbé sá lọ mọ́ àwọn èèyàn wa lọ́wọ́. So a máa jẹ́ 1.276 trillion tí wọ́n rí gbé sá lọ mọ́ àwọn èèyàn wa lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n larí mọ́ nǹkan yìí. Kó ló wá ń farú àwọn nǹkan wọ̀nyí? Tó ń fa náà ojú pé bórílẹ̀-èdè wa ṣe rí, ìpọ́njú ti pọ̀ jù, ìyà ń jẹ àwọn èèyàn gan, àwọn èèyàn ń suffer, kò síṣẹ́ gidi tán fẹ́ ṣe, sufferness yẹn pọ̀ láwùjọ, àwọn èèyàn ń suffer, wọ́n ń dààmú. Ẹni tí ò bá ti mọ̀ yẹn lókè nínú àwọn tó wà lókè pé ó ní connection dọ́dọ̀ wọn, ayé ò lè ní ìtumọ̀ gidi. Ìyẹn táwọn èèyàn fi ń gbéra lórílẹ̀‐èdè yìí lásìkò yìí, majority àwọn ọ̀dọ́ náà ni yahoo yahoo, bí kan ṣe yahoo, kan ṣe àwọn online kinní yẹn. Yàtọ̀ sí yẹn ló tún kan àwọn bitcoin, cryptocurrency, irú àwọn nǹkan báyìí, CBEX yìí náà àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀nà yìí náà làwọn èèyàn tún ń larí mọ́ wípé àwọn ṣáà survive, there must be survival of the fittest, àwọn ṣáà survive, àwọn ṣáà ní bá lọ, àwọn ṣáà ní máa wáyé àwọn ràn. Gbogbo àwọn ọ̀nà yẹn fi ṣí ló fi pọ̀. Lábẹ́ bẹ́ẹ̀ náà làwọn tó wá ń lu àwọn èèyàn jìbìtì lábẹ́ àwọn nǹkan wọ̀nyí tí wọ́n sáwọ̀ yìí, làwọn náà bá tó yapa síbẹ̀ láti máa lu àwọn ọ̀dọ́ tí wọ́n ń wá ọ̀nà àtìlà, láti máa lu wọ́n jìbìtì. Ṣùgbọ́n ibi tẹ́mi ó kọ́kọ́ sáré lọ òun ni pé kí ni ẹ̀sìn Islam sọ lórí ìmáṣerú àwọn òwò báyìí, cryptocurrency trading? Ṣé ó wà halal àbí kò wà halal? Ọ̀nà méjì ni àwọn àfà pín sí lórí ọ̀rọ̀ yìí. A rí àwọn àfà kan tí wọ́n sọ pé haram ni, nítorí pé tẹ́tẹ́ làwọn lè fi wé, ìyẹn àwọn crypto trading yìí. Kò sí táwọn fẹ́ fi wé o. Àwọn wo títí, àwọn rí pé n tó jọ náà ni pé ó jọ tẹ́tẹ́, èyí jẹ, èyí ò jẹ. N tó wà nínú tẹ́tẹ́, tá a bá wo tẹ́tẹ́, tọ́lọ́run bá ṣe tẹ́tẹ́ ní èèwọ̀, kí ni wọ́n ń ṣe ń bẹ̀ náà ni pé nǹkan tí wọ́n ní àmọ̀dájú lé lórí ni wọ́n kojú bọ̀, ni wọ́n larí mọ́. Ní tí wọ́n lẹ́yìn àmọ̀dájú pé àwọn ò bá àánú pàdé ńbẹ̀, àwọn ò bá ọ̀nà lílàbọ̀ ńbẹ̀, wọ́n ṣàlárí mọ́ pé tó bá dẹ̀ ìdálẹ́ usna yé nìní inú kí n là ńbẹ̀, inú kówó náà wọgbó, wọ́n ṣàlárí mọ́. So ẹlòmíì yóò lọ fi 500,000 ta tẹ́tẹ́, ó lọ fi play game. Nígbà tí yóò bá fi dọjọ́ kejì, kò ní jẹ, zero ló mú wálé. 500,000 rẹ̀ ó wọ̀ ọ̀gbẹ́, ó wọgbó lọ, kò sámọ̀dájú pé yóò jèrè. Kódà ẹlòmíì fi 2 million, ẹlòmíì fi 5 million ta game tó yẹ pé ní zero ló mú bọ̀. Ẹ̀ pé ká pé òwò tó fojú rí ló fowó yẹn ṣe, pé à ó da owó yìí, kí ni mo lè fi ṣe ní òwò? Jẹ́ ń lọ ra ọ̀kadà, à jẹ́ ń lọ ra kẹ̀kẹ́ tricycle, kẹ̀kẹ́ márúwá, à jẹ́ ń lọ ra sìmẹ́ǹtì jọ kí n máa ta, jẹ́ ń lọ ra ráìsì àpò kí n máa ta. Ó fojú rí n tó fowó rà, yóò máa ta díẹ̀ díẹ̀, yóò máa rérè, yóò tún lọ kówó, yóò lọ ra míì. Ṣùgbọ́n àwọn eléyìí kò ní àrídájú pé owó tó bá fi síbẹ̀, wàá gba owó yẹn padà. Ṣùgbọ́n wọ́n sọ fún ẹ pé tí n tó fill sínú fọ́ọ̀mù yẹn tó bá correct, owó yẹn ó lè di times 10 o. 500,000 tó mú wáyé, ó lè fi gba 50 million tí n tó fill yẹn, àwọn nọ́mbà tó fill yẹn tó bá rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, gbàgbé èrè, gbàgbé ojú owó. So wọ́n gbé lórí nǹkan méjì tí kò sámọ̀dájú fún méjèèjì, tó yẹ pé ẹyọ kan ló lè jámọ̀ yẹn lọ́wọ́. So ṣẹ̀ríà wa sọ fún wa, Al-Qur'ani wa sọ fún wa pé ní àríta tẹ́tẹ́. Tó bá lọ wo àyà tó takò tẹ́tẹ́, òun ní Suratul Maida, àyà 90, Quran chapter 5 verse 90. Níbẹ̀ lọ́lọ́run bá ti sọ pé yá ayọ̀, a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, yá ayyuhal ladhina amanu innamal khamru wal maisiru wal ansabu wal azlam rijsun min a'mali shaitan fajtanibuhu la'allakum tuflihun. Ọlọ́run bá ń sọ fún wa níbẹ̀ wípé ní ká jìnnà sí ọtí. Àyà kan ṣoṣo yìí náà tó ní ká má mu ọtí, ibẹ̀ náà lọ́lọ́run bá ti sọ al-maisir tá a mọ̀ sí tẹ́tẹ́, so gambling. So àwọn àfáà kan gbé gbogbo àwọn crypto trading yìí, wọ́n gbé sí agbègbè pé gambling náà ni, ìran gambling náà ni, ó kọ̀ wà modernize ju ra wọn lọ ni, wọ́n sọ di haram nípasẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ara àwọn àfáà kan táwọn kọ tírà lórí pé kì í ṣe haram, ṣùgbọ́n ó lálàyé nú. Lára àwọn tí wọ́n kọ tírà tán sọ̀rọ̀ lórí ẹ̀ láti rí Dr. Haitham Al-Haddad tó jẹ́ ọmọ Tí wọ́n ń gbé ní London. Lára wọn náà láti rí Mufti Faroz Adam, Mufti Faroz Adam. Lára wọn náà láti rí Al-Mufti Muhammad Abubakar. So gbogbo àwọn wọ̀nyí, wọ́n wà nílànà finance, wọ́n mọ̀ nípa okòòwò púpọ̀, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn iléeṣẹ́ iléeṣẹ́ owó ìṣòwòdì púpọ̀ ni wọ́n ń bá ṣiṣẹ́. So wọ́n ní experience nǹkan tí wọ́n ń sọ. Kí wá làwọn sọ? Kí làlàyé tí wọ́n ṣe? Àlàyé tí wọ́n ṣe ni pé iléeṣẹ́ wo ló dá crypto tá a fẹ́ bá dòwò pọ̀ yí kalẹ̀? Àkọ́kọ́ nìyẹn. Kí ni àwọn criteria? Kí làwọn ètò tí wọ́n gbé kalẹ̀? Ìyẹn bẹ̀yẹn nísìnyí, wọ́n ń yọ àwọn kan kúrò pé àwọn kan wà, a lè bá wọn dòwò pọ̀ owó crypto, àwọn kan wà, a lè bá wọn dòwò pọ̀ owó crypto. Wọ́n ṣàlàyé bẹ́ẹ̀. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì ni pé a gbọ́dọ̀ rí pé crypto trading tá a fẹ́ ṣe yìí kò ní í ṣe pẹ̀lú rìbá tá a mọ̀ sí interest. Ẹlẹ́ẹ̀kẹta, a gbọ́dọ̀ rí pé crypto trading tá a fẹ́ ṣe yìí kò ní í ṣe pẹ̀lú ohun tó jọmọ́ tẹ́tẹ́ tá a mọ̀ sí gambling, torí pé àwọn nǹkan wọ̀nyí ni Al-Qur'ani kà fún wa ní èèwọ̀. Al-Qur'ani ò dárúkọ crypto torí pé kò tíì sí crypto trading ní ayé ìgbà náà. So nígbà tí ò ti wá sí láyé ìgbà náà, a lọ ṣe ìsìnbátù tó jọmọ́rọ̀ crypto, a lọ ṣe ìsìnbátù rẹ̀ jáde nínú ṣẹ̀ríà ni. A lọ wú àwọn ọ̀rọ̀ kan jáde tó jọmọ́ra wọn láfi gbé nídìí. Wọ́n wá ń sọ wípé ní crypto trading yìí, ń tá a lè fi wé owó tá à ń lọ kó sí bank, tá à ń wo orí fóònù wa nísìn, tá a bá lọ sí alert orí fóònù wa, a máa sọ wípé ní mo ní 500 million l'account. 500 million tá a sọ pé a ní l'account yẹn pé àfojú rí, a dẹ̀ lè sọ pé ok, a fẹ́ lọ sínú bank, 500 million mi ó wà ní account yín, ẹ ṣílẹ̀kùn, ẹ jẹ́ n wo yàrá tí ó wà. Ṣe mọ̀ pé rárá, kò rí bẹ́ẹ̀. Ṣe pé àwọn owó tá à ń sọ pé a ní ní bank, tí ẹnikẹ́ni ní ní báǹkì yìí, wọ́n ní Dangote ó ní kinní kan trillion ní báǹkì, lágbájá ó ní kinní kan, owó yẹn ò ṣe é fojú rí náà. Digital náà ni, numbers náà ni wọ́n ń send fún wa. Kì í ṣe pé wọ́n print gbogbo owó tó wà láyé yìí, wọ́n print ẹ̀ kalẹ̀ síbì kan, rárá. Tí gbogbo ẹnìkan ọ̀kan tó wà láyé tó lówó l'account, tí gbogbo wa bá jí lọ́jọ́ kan tá a sọ pé tó gbogbo owó wa tó wà l'account pátápátá, a fẹ́ gbà wálé, a lè rí gbà. A lè ṣe kí ni? A lè rí gbà, torí pé àwọn owó yẹn ò exist in solid form, liquid ni, kò exist ní in tá a lè fojú wa rí. Cash wà, àsọ pé kò sí cash, àmọ́ kò sí cash tó káyé tí gbogbo ayé ní l'account, kò sí. Èyí tó pọ̀ jù, 90% owó tá à ń sọ pa ní l'account, nọ́mbà orí fóònù, orí kọ̀ǹpútà lásán ni. Kò exist ní n tá a lè fojú rí, àmọ́ ó exist ní in form of digital. Mo rò pé yẹn yé wa. Wọ́n á sọ pé ní n tá ń pè ní cryptocurrency náà, bó ṣe rí nìyẹn. So cryptocurrency náà, a lè fojú rí. Orí fóònù náà láti máa rí pé ó ń dàgbà, ó ń wálẹ̀, ó ń lọ òkè, ń já wálẹ̀, ń sún lókè, ń sún wálẹ̀. Orí fóònù náà láti máa rí. A lè kó kì í ṣe dandan lábẹ́ ṣẹ̀ríà náà, ṣẹ̀ríà Islam. Ṣẹ̀ríà Islam ò sọ pé dandan owó tá a ní a gbọ́dọ̀ rí, rárá. Kò sì sọ pé owó tá a ní wọ́n gbọ́dọ̀ print ẹ̀ jáde, rárá. Èyí tí ṣẹ̀ríà wí ni pé owó tí a bá pè ní owó, yín tá a bá pè ní owó, ohunkóhun tá a bá fẹ́ pè ní owó, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí al-urfu, nǹkan tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́wọ́ gbà pé owó ni. Tí wọ́n bá ti pè é lówó, tán mọ̀ sówó nínú ọkàn wọn pé owó rèé, ó ti dowó náà nìyẹn. Tí èèyàn bá wo nǹkan kan lórí fóònù rẹ̀, pé àánú app kan ó lọ síbẹ̀, ó wá ń wo nǹkan kan bẹ́ẹ̀, ó wá ń wo pé àtò nínú app òun, òun ní coins, bẹ́ẹ̀ 800,000 coins lòun ní, tó dẹ̀ mọ̀ pé eight coins yẹn o, tí wọ́n ń sọ náà ni pé owó ni coins yẹn. Tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá ti nígbàgbọ́ pé coins yẹn owó ni, ó ti dowó náà nìyẹn. So láàfin lè kó dànù onígbà tó ti ní value yẹn. So ìtẹ́wọ́gbà aráyé, ìtẹ́wọ́gbà ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n fi pe nǹkan lówó. Níjọ́ tá à ń pe owó ẹyọ lówó, ẹ wá wo láyé ìsìn kán wá kó owó ẹyọ odidi Ghana must go fún yẹn, sẹ́mọ̀ pé kò ní gbà á? Ní kí ló fi ṣe kíni? Nítorí pé ara yóò gbàgbọ́ nú ẹ̀kọ́ owó ni mọ́ ni. Àmọ́ níjọ́ kan, nígbà kan rí, ìgbàgbọ́ wọn ni pé owó ni nǹkan yẹn. So tá má ti tó padà lẹ́yìn ẹ̀, ìyẹn tiẹ̀ ti jìnnà ju ayé Emefiele, láyé Emefiele. Ẹ wo bó ṣe ba owó jẹ́ mọ́ wa lọ́wọ́. Ìyẹn ó sì ní owó sílé báyìí, yóò sì máa nígbàgbọ́ pé òun ò lówó lọ́wọ́. Àwa lọ ń fowó ra owó, ẹlòmíì lọ fi 1,000 gba 5,000 jáde. So ẹ wo àwọn ayé ìjọba kan náà bẹ́ẹ̀, ayé Buhari nígbà tó wà lólógun, tí wọ́n bá tí wọ́n change owó lójijì. Ẹ wo eléyìí nìyẹn. So ní táwọn èèyàn bá ti fi ìgbàgbọ́ wọn rọ̀ mọ́ pé owó ni, ó ń translate sówó, ó dowó náà nìyẹn. Wọn bá má fojú rí, wọn bá má lè fọwọ́ kàn. So yé nísìn. So àwọn àfáà kan sọ wípé ní kíní yẹn kọ́ pé aláàlì ni, àmọ́ kó má ní í ṣe pẹ̀lú owó èlé, interest, kó má wà interest base, kó dẹ̀ má ní í ṣe pẹ̀lú nǹkan tó jọmọ́ tẹ́tẹ́, èyí jẹ, èyí ò jẹ.
Dẹ̀ máa ń ní í ṣe pẹ̀lú wípé high rate of forecasting. So gbogbo àwọn nǹkan wọ̀nyí wọ́n ní àkíyèsí níbẹ̀. Lábẹ́ ẹbẹ̀ yẹn, àwọn ìgbìmọ̀ kan wá wà, wọ́n ń pè wọ́n ní Amani Advisors. Àwọn Amani Advisors yìí, àwọn máa ń ṣiṣẹ́ lórí gbogbo tó bá jọmọ́ crypto láti wò ó bóyá crypto yìí ó bá ṣẹ̀ríà mu àbí kò ṣe kíni, àbí kò bá ṣẹ̀ríà mu. Èyí tó bá bá ṣẹ̀ríà mu, wọ́n á publish ẹ̀ sí website wọn pé àwọn wọ̀nyí bá ṣẹ̀ríà mu, àwọn ti lọ investigate wọn, àwọn rí pé wọ́n bá ṣẹ̀ríà mu, ẹni tó bá fẹ́ bá wọn dòwò pọ̀, kó bá wọn dòwò pọ̀. Amani Advisors. Lára àwọn crypto trading tí wọ́n fọwọ́ sí, tí wọ́n buwọ́lù wípé ó lẹ́tọ̀ọ́, ìyẹn lè bá dòwò pọ̀, láti rí Ethereum's Ether. So wọ́n buwọ́lù pé ó bá ṣẹ̀ríà mu. Lára ẹ̀ náà láti rí Hello Gold Token, HGT, Hello Gold Token, wọ́n buwọ́lù, wọ́n lélẹ́yìn náà, wọ́n ló bá ṣẹ̀ríà mu. Lára èyí tí wọ́n tún buwọ́lù òun ni Zyfi. Wọ́n buwọ́lù Zyfi náà. Zyfi ẹ wọ́n buwọ́lù ẹ. Lára ẹ̀ náà láti rí Comtech Gold, CGO. Dubai ni àwọn eléyìí ni wọ́n ti ń run. Wí gbogbo àwọn wọ̀nyí nísìn, àwọn kan rèé tí àwọn lọ lè ṣiṣẹ́ lórí tí ó ṣàǹfààní fún àlùkùmọ̀ Islam, ìjọ Muhammad, táàfin ní ṣubú sínú haram. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ kí àwa mùsùlùmí mójútó. Kì í ṣe ká bọ́ sí online, ká máa búra wa, ká máa fa ìjẹ́ ọmọlúwàbí ara wa ya. Àbẹ́ ẹ̀gbọ́n nísìn, ìjẹ́ ọmọlúwàbí ara wa ká máa fà á ya lórí afẹ́fẹ́, ká máa dójú ti ọmọ ìyá wa nínú ẹ̀sìn. Gbogbo irú àwọn nǹkan wọ̀nyí, àwọn kan wà láwọn orílẹ̀-èdè kan tó ṣe pé ní kódà àwọn lè má wé láwà ní báwa ṣe ń wé láwà ní, tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ fún Islam tó ju gbogbo ní táwa rò pa ń ṣe ń bí lọ. Tí ẹ bá rí kàn wọ́n nínú iṣẹ́ tí wọ́n ń ṣe fún Islam, yóò mọ̀ pé ìranu la kàn ń bá kiri lórílẹ̀-èdè yìí tá a sọ pé à ń ṣiṣẹ́ fún dáwà. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ fún dáwà láwọn ọ̀pọ̀lọpọ̀ òkè òkun ni, iṣẹ́ kékeré kọ́ ni wọ́n ń ṣe. So ọ̀pọ̀lọpọ̀ àwọn bí èébú la kàn ń búra wa, ká dìtẹ̀ mọ́ra wa, ká máa jáde fún ẹnìkan lésì, fún tàmẹ̀dò lésì, èsì ọ̀rọ̀ lágbájá, èsì ọ̀rọ̀ tàmẹ̀dò, ká máa láǹ defend àwọn àfáà wa. Ìyẹn nìkan làwọn mójútó ń bí. In tó pọ̀ jù gangan gangan nínú ọ̀rọ̀ ẹ̀sìn, wàláhì àbójútó. Ó jẹ́ ó bà nínú jẹ́ púpọ̀, ó bà nínú jẹ́ púpọ̀. So mo tuntun kà lẹ́ẹ̀kan sí Ethereum Ether, tí wọ́n bá fẹ́ ṣe owó crypto, lára àwọn èyí tí wọ́n fún ní certification pé halal ni. Hello Gold Token, Hello Gold Token, Zyfi, Comtech Gold, gbogbo àwọn wọ̀nyí, ìṣò ìbáwọn dòwò pọ̀ wọn, ọ̀nà halal ni wọ́n gbé gbà. Crypto tí yóò wà halal, lára tí yóò ní ni pé utility token. Kí là ń pè bẹ́ẹ̀? Token tí wọ́n bá ń sọ pé wọ́n ń fún àwọn èèyàn, ó gbọ́dọ̀ jẹ́ token tó jẹ́ wípé ó ń translate sí owó tí wọ́n lè sọdọ̀ owó, tí wọ́n lè cash ẹ̀ jáde. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó gbọ́dọ̀ jẹ́ asset backed tokens. So bí kó jẹ́ pé ní gold, wọ́n ní gold tàbí real estate. Ìyẹn àwọn iléeṣẹ́ tó ń ṣe agbátẹrù crypto yẹn, wọ́n ní gold tàbí wọ́n ní real estate, nǹkan tá a rì mọ́lẹ̀, àwọn àwárí, àwọn nǹkan tá a ti fowó dè mọ́lẹ̀ tí wọ́n yàn lè sọdowó nígbàkigbà. So gbogbo àwọn wọ̀nyí, so òun ni ó jẹ́ haram. Ẹ wá já lọ sí ibi ọ̀rọ̀ aburú tó wà níbi crypto, afat, àwọn aburú tó lè tibẹ̀ jáde. Bẹ́ẹ̀ ni, àwọn aburú kan wà tó so mọ́ crypto. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé àwọn èèyàn máa ń lo crypto láti fi ṣe money laundering. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣe terrorist, tí wọ́n ń kó ammunition wọlé, tí wọ́n ń ṣe kidnapping, terrorist, militant, ṣe mọ̀ pé weapon ńláńlá ló máa wà lọ́wọ́ wọn? Níbo náà ti ń rí owó ra? Báwọn náà ṣe ń ra àwọn weapon yẹn? Investigation jẹ́ pé wá pé lọ́pọ̀lọpọ̀ gbà, àwọn ilé iṣẹ́ tó ń supply wọn láwọn weapon yẹn, tí wọ́n bá fẹ́ lọ ra àwọn weapon yẹn, wọ́n fi owó táwa mọ̀ yẹn, cash yẹn, wọ́n kì í fi sanwó ẹ̀. Bitcoin ni wọ́n fi ṣe trading yẹn. Àwọn coins orí afẹ́fẹ́ tá a lè fojú rí ni wọ́n fi sanwó, tí wọ́n fi ra àwọn nǹkan yẹn, tí wọ́n fi kó orílẹ̀-èdè yẹn. Torí pé àwọn owó tá à ń wí yìí, àwọn owó bitcoin yìí, àwọn owó crypto yìí kò ṣe trace. Central bank èyíkéyìí orílẹ̀-èdè kò lè trace yẹ. Tí wọ́n bá fi sanwó fún yàn, báǹkì kankan lágbàáyé ò lè trace yẹ. Ṣùgbọ́n tó bá mú fóònù ẹ nísìn, tó lọ sí bank app ẹ kan, àbò wọnú báǹkì lọ, ó lọ ṣe transfer sí àkáǹtì ẹnìkan láti inú báǹkì kan sí báǹkì kan, kò sí ni wọ́n lè trace ẹ̀. CBN àbí central bank orílẹ̀-èdè káàkiri àgbáyé, wọ́n lè trace owó yẹn, wọ́n lè track ẹ̀, kódà wọ́n lè gbẹ́sẹ̀ lé wípé owó yẹn, ọ̀nà tó ń gbàbọ̀ kò ṣe kí ni, kò mọ́, wọ́n lè gbẹ́sẹ̀ lé. Àìmọye owó tí wọ́n send sẹ́lòmíì tí ò ní rí gbà.
Táwọn báńkì ò ní jẹ́ orí gbà, nítorí pé ó ti lòdì sí òfin ìṣúná owó, ètò owó, ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè àgbáyé. Ó ti takò, wọn ní jẹ́ ògbà. Tí owó bá kó l'account kan bọ́ s'account kan, wọ́n lè trace ẹ̀. Kódà wọ́n lè lọ gbé èèyàn lé tí wọ́n bá rí, tí wọ́n bá ṣe àwọn ìwádìí kan tán ni pé, ah, owó crime lówó yìí, wọ́n lè lọ gbé lé. EFCC lè gbé, Interpol lè gbé yàn, FBI lè gbé yàn. But àwọn owó tí wọ́n lè trace, cash jẹ́ kan bẹ̀. Tá a bá fi cash sanwó fún yàn, wọ́n lè trace ẹ̀. Ìyẹn ni wọ́n fi sọ wípé ó ní iye cash tí yẹn lè gbà jáde nílé ìfowópamọ́, torí pé wọ́n mọ̀ pé tí a bá fẹ́ hùwà àbàjẹ́, bóyá a fẹ́ sanwó ìpààyàn, àbí a fẹ́ kidnap, a fẹ́ ọ̀rọ̀ kidnapping, àbí a fẹ́ lọ ra ohun ìjà olóró, àwọn àdó olóró, ó máa ní í ṣe pẹ̀lú owó tó tóbi, owó tó pọ̀. We will be talking about 50 million above. Wọ́n á sọ pé ní òkè, tó bá rí bẹ́ẹ̀, owó tó bá ti kọjá 10 million, ìyẹn ò gbọ́ wọn, báǹkì kankan ò gbọ́dọ̀ san fún yàn as cash. Ẹ jẹ́ kó lọ ṣe transfer so that wọ́n lè ṣe kí ni o, wọ́n lè trace ẹ̀. Ó súnmọ́ gan kan ti reduce ẹ̀ sí 5 million, pé o lè gbà kọjá ₦5 million cash nínú ilé ìfowópamọ́, so that gbogbo nǹkan burúkú tó bá fẹ́ lọ fowó ṣe á lè rọrùn fún àwọn àjọ oríṣiríṣi tí ìjọba ti gbé kalẹ̀ láti trace ẹ̀ pé, ah, èèyàn báyìí o, ó ṣe ó wire 200 million láti account báyìí s'account báyìí. Wọ́n lè trace ẹ̀ pé, ah, owó yẹn, kí ló sanwó yẹn fún? Ìwọ náà tó gbà á, kí ló gbà á fún? Kí lẹ́jọ́ dàpọ̀ tó fi gbà á? Wọ́n á pè wọ́n fún questioning. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé cash, kò ní ṣe trace, nítorí pé inú ilé ni wọ́n ti parí ọ̀rọ̀ wọn, yóò sì gbé Ghana Must Go fún, yóò sì máa lọ. Ẹ ló fi jẹ́ pé gbogbo àwọn tí ń ṣe àwọn olóṣèlú tí wọ́n máa fẹ́ sanwó bribery fún ẹni tí ó bá wọn rig election ni, àbẹ́ni tí ó lọ bá wọn pààyàn ni, àbẹ́ni tí ó lọ bá wọn jákòó tìbò ni, wọn ní fún ní transfer, cash ni wọ́n fún. Olóṣèlú kan ò ní mọ́ ní cash lọ́wọ́ tó tọ́jú pamọ́ síbì kan, cash ni wọ́n fi sanwó. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì tí ò ṣe trace táwọn oníwà àbàjẹ́ tún máa ń lò, òun làwọn ọ̀nà crypto. Wọ́n máa fi crypto sanwó fún yàn, Bitcoin àtàwọn oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n máa fi sanwó. Eléyìí ní náà kò ṣe trace, torí pé àwọn account tiwọn kò lọ́sẹ̀ pọ̀ mọ́ bank, kò sopọ̀ mọ́ báǹkì kankan. So kì í sì gbé orúkọ jáde, kì í dẹ̀ ṣó àdírẹ́sì ilé èèyàn pé àdírẹ́sì báyìí ló ń gbé ń kò ní ṣe pẹ̀lú gbogbo àwọn nǹkan báyẹn. So ìdí rèé, lára àwọn aburú tó sápamọ́ sí abẹ́ crypto trading, àkọ́kọ́ ń bẹ̀ ni pé money laundering, wọ́n lè fi ṣe money laundering. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n lè fi ṣe illegal transactions, kí wọ́n fi sanwó nǹkan ìbàjẹ́. Ọlọ́run dẹ̀ sọ fún wa náà Al-Qur'an pé wala tufsidu fil ardi ba'da islahiha, ẹ má ṣe ìbàjẹ́ nínú ayé mọ́, torí pé àwa Ọlọ́run ti tún ayé ṣe ká tó ní kẹ́ wá bẹ̀ o. Kọ́lọ́run tó dá àwa ọmọ ènìyàn set yìí, Homo sapiens yìí, kọ́lọ́run tó dá wa sáyé, ó ti tún ayé ṣe, islahiha, ó ti tún ayé ṣe padà. Àwọn kan ti lu ayé rí ṣáájú káwa tó dé. Oríṣiríṣi àwọn homo ló ti lu ayé ṣáájú, ẹ̀hẹ́n, Homo erectus, ẹ̀hẹ́n, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Neanderthals, wọ́n ti lu ayé ṣáájú wa. Àwọn ìwọ̀n ní wọ́n bà ayé jẹ́, àmọ́ gbà kọ́lọ́run tó dá àwa wá, ó tún bẹ̀ ṣe padà. Ó wá ń sọ fún wa pé ẹ má tún ba bẹ̀ jẹ́ mọ́, àti bá yín tún bẹ̀ ṣe. Ìbàjẹ́ òun náà làwa yé ṣe yìí. Nínú tó tún sápamọ́ sábẹ́ rẹ̀, aburú tó tún wà lábẹ́ àwọn crypto yìí ni pé wọ́n lè fi ṣe fraud, wọ́n lè fi gbáyàn. Irú ẹ̀ lélẹ́yìí tó ṣẹlẹ̀ lọ́rọ̀ CBEX dé yìí. Ẹ wo bí wọ́n ṣe lu àwọn èèyàn wa ní jìbìtì tí wọ́n gbá wọn. So àwọn rò pé àwọn fẹ́ bọ́ lọ́wọ́ òṣì ni, wọ́n rò pé àwọn ò bọ́ lọ́wọ́ òṣì ni táwọn bá ti bá crypto yìí, ẹ̀ CBEX yìí dòwò pọ̀. Ẹ wá wò, wọ́n á sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sínú ìbànújẹ́, sínú òṣì. Àwọn tí wọ́n ṣe léyìí nísìnyí, wọ́n wà mí kan tí wọ́n máa dùn, tí wọ́n máa ra ilé ńláńlá, tí wọ́n máa ra ilé epo, tí wọ́n máa kọ́ five star hotel. Kò sí hòtẹ́ẹ̀lì tí wọ́n bá fẹ́ kọ́ nínú owó yẹn tí wọ́n ní kọ́, torí pé owó yẹn pọ̀ gan. We are talking about trillion naira, we are talking about millions dollars, millions, several millions, hundreds of millions of dollars. So ilé wo náà fẹ́ rà tí wọ́n ní rà? Ilé iṣẹ́ wo ni wọ́n fẹ́ rà tí wọ́n ní rà? So owó yẹn pọ̀ púpọ̀, inú wọn máa dùn báyìí, ṣùgbọ́n wọ́n sọ àwọn èèyàn kan sínú ìbànújẹ́. Ìyẹn lọ́lọ́run bá àlékè ọlá ó ṣe ń sọ fún wa náà ayah al-Qur'an, Suratul Baqarah, Quran chapter 2 verse 185. Ó ní yuridullahu bikumul yusra wala yuridu bikumul usra. Ó lóun Ọlọ́run ọba, ó ní gbogbo àwọn òfin tó ń kà fún wa náà al-Qur'an, ẹ sáfilé, ẹ sáfilé, ẹ ṣọ́ra ń bi eléyìí, ẹ ṣe jẹ́jẹ́ ń bi eléyìí, ẹ má dòwò pọ̀ pẹ̀lú eléyìí, ẹ má kówó yín sínú eléyìí. Ó ní gbogbo ẹ̀ náà, yuridullahu bikumul yusra, òun fi ń wá ìrọ̀rùn fáyé wa ní, ká má bàa sunkún ní. Wala yuridu bikumul usra, ká má bàa ké ní, ká má bàa dáwànú yàrá tá a mọ̀ sunkún, tá à ní lè sọ tó ń ṣe wá fáwọn èèyàn, kómi ojú má bàa padà kún ojú wa lòun fi ń sọ bẹ́ẹ̀ fún wa, ká má bàa padà dẹni tí ó máa ronú pé ṣé mi ní gbóògùn jẹ báyìí, ní gbogbo àwọn nǹkan tó ń ṣe fún wa láwọn òfin tó wà náà Al-Qur'an. Ẹ wá já wò lẹ́ni tá à ń sọ̀rọ̀ yìí, thousands àwọn èèyàn tí ń ronú bí wọ́n ṣe para wọn, táwọn ó gbẹ̀mí ara wọn pé ó já tiẹ̀ fòpin sí gbogbo ẹ̀. Súnmọ́ bí ọmọ ìyá mi, ìwọ tó pàdánù owó rẹ nínú crypto ẹ̀ CBEX, wà gbọ́. CBEX kọ́ lákọ́kọ́ tó kọ́kọ́ gbá àwọn èèyàn, tó kó owó àwọn èèyàn sá lọ. MMM náà ti ṣe tiẹ̀. MMM ló ní ó kọ́kọ́ hàn.
Ṣáájú MMM, àwọn míì náà ti wá tí wọ́n kó àwọn èèyàn sá lọ. MMM dé, ó ṣe tiẹ̀. Àwọn míì náà tuntun dé lẹ́yìn yẹn tán kó àwọn èèyàn sá lọ. Àwọn èèyàn bá dòwò pọ̀ tán kó wọn sá lọ. Nísìn CBEX ló tún ṣe tiẹ̀ báyìí. Àwọn míì tún ń bọ̀ lọ́la o, táwọn náà tún wá. Ọmọ ìyá mi, máa gbọ́, pípa ara rẹ kọ́ ló kàn. Kí mo ti wí? Gbígbẹ̀mí ara rẹ kọ́ ló kàn o. Tí yóò báyìí tí kú, ìrètí pọ̀. Tó bá wà láyé, o mọ tí future hold fún ẹ, o mọ nǹkan tí ọjọ́ iwájú, ọjọ́ ọ̀la, o mọ nǹkan tó dìmú, tó ní nínú. Ọjọ́ ọ̀la dà gẹ́gẹ́ bí oyún inú ni. Lópin ìgbà tí wọn báyìí tí ì bí, o mọ nǹkan tó lè bí. Ọmọ tó wà nínú oyún tí wọn ò tí ì bí, àmọ́ bóyá lára àwọn tí ó rú lórílẹ̀‐èdè yìí lọ́la ni tí ó jẹ́ president, àbálẹ̀mọ̀. Wọ́n lè sọ fún wa, scan lè sọ fún wa kọkùnrin ni, scan lè sọ fún obìnrin ni, àmọ́ kò ní sọ fún wa bóyá president ni ó dì, bóyá governor ni ó dì, bóyá yóò padà jẹ́ olóṣèlú ní London tàbí Amẹ́ríkà. Ẹ̀hẹ́n, o mọ̀ o. Ọjọ́ iwájú dà gẹ́gẹ́ bí oyún ni. In tó dì sínú, tó fẹ́ gbé kalẹ̀, tó fẹ́ bí fún ọ, o mọ̀. So nítorí bẹ́ẹ̀, ọmọ ìyá mi, má para rẹ̀. Iyekíye tó bá wùn kó pàdánù sínú CBEX, ayé ò parẹ́. Má gbẹ̀mí ara rẹ̀. Túgbọ́n tí Ọlọ́run bá mi sọ nínú Suratu Nisai, aya 29, ìyẹn Quran chapter 4 verse 29. Ọlọ́run bá ní wala taqtulu anfusakum inna Allaha kana bikum Rahima. Ọlọ́run bá ní ẹ má gbẹ̀mí ara yín, ẹ má pa ara yín. Òun Ọlọ́run bá, dájúdájú òun Ọlọ́run bá aláàánú lòun jẹ́ sí gbogbo yín. Ọlọ́run bá láàánú wa, ọba aláàánú ni tí kò dẹ̀ fẹ́ wa fún ìyà jẹ. Àmọ́ ńgbà tá a bá ti tẹ̀lé àwọn òfin kọ̀ọ̀kan nínú àwọn òfin tó yẹ ká tẹ̀lé tó gbé kalẹ̀, àwa náà ó rí result ẹ̀, á padà rí ní tí ó bà wá nú jẹ́ lọ́nà tá a tọ̀ yẹn. Tá a bá wá kan irú ìbànújẹ́ yẹn, ní tó wá kan solution ni pé ká lọ tọrọ àforíjì, ká wá dẹni tí ń gbọ́ràn. Kì í ṣe pé ká gbẹ̀mí ara wa. Ẹni tó gbẹ̀mí ara rẹ̀, tó wò pé ní à ní tó kàn náà ni kóhun para wọn, tó gbẹ̀mí ara rẹ̀, ìyà ni ó tún lọ lè bà. Abu Hurairah gba àdìsí wa lọ́dọ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wọn là Ànábì sọ báyìí pé man qatala nafsahu bi adidatin fa adidatuhu fi yadihi yataraja'u biha fi batnihi fi nari jahannam khalidan mukhalladan fiha abadan, wa man shariba samman faqatala nafsahu fahuwa yata'assa'u fi nari jahannam khalidan mukhalladan fiha abadan, wa man taradda min jabal faqatala nafsahu fahuwa yataradda fi nari jahannam khalidan mukhalladan fiha abadan. Ẹ bá àdìsí ní sọ Muslim, ẹ bá ní sọ Bukhari. Òjíṣẹ́ Ọlọ́run bá ní ẹni tó mú irin tàbọ́bẹ tó gún ara rẹ̀ pa, òjíṣẹ́ Ọlọ́run bá ní wọn ẹ̀ ní gba ọ̀bẹ yẹn kúrò lọ́wọ́ ẹ̀. Ṣe kó ti kú? Bó ti kú yẹn, ẹ̀mí ẹ̀ máa dìde tọ̀bẹ́tọ̀bẹ́ ni, tàbí irin yẹn náà, àbí ohunkóhun tó fi gún ara rẹ̀ yẹn, spirit yẹn yóò dìde pẹ̀lú kinní yẹn lọ́wọ́. Nínú náà Jahannama ni yóò lọ́wọ́, yóò sì máa gún ara rẹ̀ pa, yóò tún máa jí, yóò máa gún ara rẹ̀. Bó ti jẹ̀rora níjọ́ kìíní àná tó pa ara rẹ̀ yẹn ni Ọlọ́run ó jẹ́ kó máa jẹ̀rora yẹn lọ títí ayérayé nínú náà. Wọ́n fi ọ̀bẹ sí lọ́wọ́, ó yá, máa gún ara rẹ̀ pa báwọn náà. Tó bá gún ara rẹ̀, tó jẹ̀rora, tó kú, wọ́n á tún dá ẹ̀, wọ́n á tún jí padà pé kó come to life again. Báyìí ni ó ti máa gún ara rẹ̀ pa lọ títí ayérayé tí ò ní lópin, abadan. Wọn ò ní jẹ́ kó jáde kúrò nínú náà yẹn. Ànábì ní sallallahu alaihi wasallam, ẹni tó bá po májèlé, ó tẹ̀síwájú náà àdìsí, ó ní bí yẹn bá po májèlé, poison, ló bá mú sniper àbí nǹkan kan, ló bá po mọ́ra wọn, ló bá gbé mu, ó ti kú lójú ara rẹ̀ pé tòun lọ sinmi. Ànábì ní kò sinmi o. Kò ṣe kí ni? Kò sinmi o. Wípé ní bó ti ṣeun, yóò bára rẹ̀ nínú náà jahannama. Tó bá bára rẹ̀ nínú náà jahannama, wọ́n ó ṣẹ̀ tún máa wá jẹ́ kó máa jẹ ìrora yẹn ní gbogbo ìgbà títí ayérayé, kò ní kó ń bẹ̀. Ó ní bákan náà ní ẹni tó bá lọ gun kankan bí òkè, ó lọ gun bíríjì ni, ló bá fò bọ́lẹ̀, ó gùn sí orí àpáta ni, ló bá fò bọ́lẹ̀, ó bẹ́ sómi ni, ló bá pa ara rẹ̀. Ànábì ní yàtàràdà, inú náà jahannama ni ó lọ wọ̀, yóò sì máa jẹ ìrora náà títí ayérayé, kò ní kó ń bẹ̀. Kí ni èrè tó jẹ́ níbi pé o pàdánù owó láyé, o tún wá ṣe kí ni? O tún wá padà lọ land sínú náà, o tún wá ń jìyà lọ? So irú àwọn nǹkan wọ̀nyí, ó jẹ́ àmọ̀ ìpè ní ẹjẹ́ á jìnnà síbi èrò pé á gbẹ̀mí ara wa. Solution ò sí ń bẹ̀ o, solution ò sí ń bẹ̀ o. Kéèyàn ó jìyà láyé, kó ráre láyé, kó yẹpẹrẹ, tàbí kó ṣẹ̀wọ̀n, tàbí kó jù tì í ṣẹgẹ́tì sìn, ó sàn ju kó lọ bára rẹ̀ nínú Jahannama, torí pé ìyẹn ò ní ní òpin mọ́. Mo wo fíìmù kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ń pe fíìmù yẹn ní Owó Blow. Àwọn fíìmù tó ti pẹ́ ni, wọ́n ti ṣe láti bí i 95, 96. Wọ́n ti ju gbogbo yìí níjọ́ náà. Níjọ́ náà tá a kọ́kọ́ wọ àṣekéré, mo wá tún wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo ń wo làákàyè àwọn tó kọ play yẹn pé ah, làákàyè wọn yìí jiná púpọ̀. Wọn sábà kọ fíìmù tó jiná tó bá wọn mọ́. Owó Blow 1, 2, 3.
Nígbà tó wá dé the end, ọmọkùnrin yẹn, nítorí pé ó rí pé, ah, ẹ̀wọ̀n ló kàn báyìí, olówó sí ni, olówó gan-an, ó ti fowó ṣàánú fáwọn èèyàn, ó ti ṣàánú, ó ti ṣàánú, ó ti ṣàánú, kọ́ hospital fáwọn èèyàn, fáwọn èèyàn scholarship, ó lè fún bí èèyàn 500 ní scholarship, ó lè fún àwọn èèyàn lówó kan lọ dá okòwò lẹ̀, ó ti ṣàánú gan. Ṣùgbọ́n olè ló ń jà tẹ́lẹ̀, amúrọ̀bà ni. Ìdí amúrọ̀bà yẹn ló ti ṣe kíni, ló ti ṣe kíni, ló ti dolówó. Ṣùgbọ́n àwọn èèyàn ò mọ̀ yí pé amúrọ̀bà ni. Ìgbà tó wá lóhùn yẹn dáadáa, ó wá fi ṣe amúrọ̀bà lẹ̀. Olóhùn ò ṣe amúrọ̀bà mọ́. Ó sọ fáwọn yòókù ẹ̀, àwọn èèyàn wá gbà, òun wá jáwọ́. At least aṣá ti ṣe àti ṣe kíni, àti lówó. Òun dẹ̀ ti ní iléeṣẹ́, ó ti dá iléeṣẹ́ lẹ̀ rẹpẹtẹ. Ó wá lóhùn ò ṣe mọ́. Àwọn tí yẹn wá lọ lè ṣe, wọ́n wá padà wá mú wọn. Wọ́n wá lára wọn wá kà pé ara àwọn ni. Míwàá wọn ò dẹ̀ ṣe kíni, kò bá wọn ṣe mọ́. Ọ̀rọ̀ yẹn wá dé court. Wọ́n ṣe kóòtù kínní, ó win. Wọ́n ṣe kóòtù kejì, ó win. Ó ti ọkùnrin ti balẹ̀ pé yes, òun ti win ni. Ṣùgbọ́n adájọ́ ò tí sọ final thing, but òun ló ń win bọ̀ abẹ́ẹ̀kọ́. Adájọ́ wa ní okay, tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, ẹja pàdé kóun sọ final judgement. Final judgement yẹn ni pé kó máa lọ lé láyọ̀ àti àwọn tí ń tọ́ dẹ̀ mú yẹn, kán lọ ṣe kí ni o, kán lọ pa wọ́n. Ọwọ́ wa tẹ ọmọkùnrin kan bì kan. Ọmọkùnrin tó wá tẹ̀yìn, òun ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, but ọ̀rẹ́ wọn náà ni, ọ̀rẹ́ gbogbo àwọn tí wọ́n ń ja, òun ò jalè o, àmọ́ ọ̀rẹ́ àwọn tí wọ́n ṣe kí ni, tí wọ́n ń jalè yẹn ni, ó mọ gbogbo wọn. Ọwọ́ wa tẹ àwọn ọlọ́pàá mú, òun jà mí kan lọ, àwọn ọlọ́pàá bá mú. Níbi tó ti wá ń kà bòròbòròbòrò, ọ̀rọ̀ tó wá ń wí yẹn, ó wá jẹ́ ọ̀rọ̀ tí ó lè ju ọkùnrin olówó yẹn sí ẹ̀wọ̀n. Làwọn ọlọ́pàá bá sọ pé, ah, táwọn tí ń wọ́ opportunity táwọn fi wíìn ọkùnrin yẹn, ọ̀rọ̀ tẹ́ni yìí sọ yìí, táwọn bá gbé délé ẹjọ́, yóò ṣe kíni, yóò rán lọ sẹ́wọ̀n. Lọ́ọ̀yà rẹ̀ wá pè lórí fóònù pé tó mọ ẹni tó ń jẹ́yàn báyìí? Ọlọ́run mà ọlọ́yìn, àwọn ọlọ́pàá ti mú pé wọ́n dẹ̀ ló ń sọ àwọn ọ̀rọ̀ kan, ń sọ àwọn ọ̀rọ̀ kan, ń sọ àwọn ọ̀rọ̀ kan. Ó wá wí pé, ah, ẹ̀wọ̀n ti yá báyìí, ẹni ìfẹ́ rán òun lọ sí ẹ̀wọ̀n. Kílẹ̀ tó mọ́, ó wá gbé oògùn jẹ, ó gbé poison, ó pa ara rẹ̀. Bí fíìmù yẹn ṣe dùn tó, wọ́n ti bàjẹ́. Wọ́n ti ṣe kíni, wọ́n ti bàjẹ́. Torí pé ìpa ara èèyàn, a gbọ́dọ̀ encourage ẹ̀ in any form. A gbọ́dọ̀ promote suicide in any form. A gbọ́dọ̀ encourage suicide in any form. Gbogbo nǹkan story tá a bá kọ, fíìmù la fẹ́ ṣe ni, tí ó bá mú wá wípé ìyẹn lè gbẹ̀mí ara èèyàn nítorí àti sá fún wọ̀sí àbí àti sá fún ẹ̀sín, àbùkù, àléébù ti wọ ara story yẹn. Kí mo wí? Àléébù ti wọ ara story yẹn. Torí pé lómi kò ní làákàyè, irú nǹkan yẹn ni ó wò. Nítorí tóun náà bá há sí irú kọ̀rọ̀kọ́rọ̀ ìjìyà kan nígbà ní à nínú fíìmù báyìí, ìtẹ́ni yẹn ṣe náà ni kó ṣe kí ni, ó gbé pọ́sì jẹ, lòun náà bá ṣe kí ni o, yóò bá para rẹ̀, ẹ ti bàjẹ́. Nǹkan ọ̀kan tó fi bá fíìmù yẹn jẹ́ nìyẹn. Irú bẹ́ẹ̀ nìyẹn, bó ṣe wá há sí irun tó há sí òun, bí tí wọ́n bá parí ẹ̀ sí ni pé à ó padà lọ ilé ẹjọ́, wọ́n sì dájọ́ pé kán lọ ṣe báyìí fún déédé. Yálà wọ́n fún lẹ́wọ̀n ni, yóò ṣàṣọ pé òun ti fi nǹkan yẹn lẹ̀, abẹ́ẹ̀kọ́ ẹ ó ti filẹ̀ yẹn, ó ti túnbá, yóò ṣẹ̀wọ̀n ni, wọ́n pa àwọn tó kù. Ìyẹn sì ń bá àmọ́ báwọn. Àmọ́ kó wá para rẹ̀, ìpara ẹni kò sí ìwà ọmọlúwàbí. Even philosophy ò encourage ẹ̀. Wọ́n ń pe philosopher kan ní Epictetus, wọ́n ń pe kan ní Marcus Aurelius. Gbogbo àwọn táwọn wí nínú ọ̀rọ̀ wọn, wọ́n sọ wípé ní life is a duty. Kí mo ti wí? Life is a duty. Ká gbélé ayé, ká wà láàyè, ojúṣe ni o, ojúṣe ni. Life is a duty. You have to struggle to live. Ó gbọ́dọ̀ gbìyànjú, ó gbọ́dọ̀ sa gbogbo agbára rẹ láti rí i pé ó wà láàyè, ó wà láàyè. Ikú Ọlọ́run nìkan tí ò ṣe é ríbi sá fún, tó wà inevitable, ikú Ọlọ́run nìkan. Tó bá yẹ lórí ikú Ọlọ́run, ikú kankan ò gbọ́dọ̀ jẹ́ kó gbẹ̀mí rẹ o, yálà látọwọ́ ara rẹ àbí lọ́wọ́ ẹlòmíì. Má jẹ́ wọn pa ọ́, wọn náà má sì para rẹ̀. Ẹ̀mí tọ́lọ́run fi sára wa tá a fi ń jẹ́ èèyàn yìí, àmọ́ náà ni wàdí àtù ni, ó tọ́jú ẹ̀, ó ní kábọ̀ òun mú dání ni, àwọn akọ́lá ní. Wọ́n dẹ̀ ní wà lábúdà yawman an turadda al-wada'i'u. Gbogbo tí wọ́n bá tọ́jú sọ́wọ́ èèyàn ni ẹni tó tọ́jú ẹ̀ sọ́wọ́ èèyàn, tó bá dijọ́ kan yóò ṣe kí ni ẹ́, yóò wá béèrè pé, ah, báyìí tí mo fún ẹ ní àná tí mo ní o bá mú dání, òun dà? Abẹ́ẹ̀kọ́ ni? Ẹ̀mí tí ń bẹ lára wa tá a fi ń sọ pé àwa náà wà living, ẹ̀mí yẹn àwa kọ́ la ní. Ẹnìkan ló fi ẹ̀mí yẹn sọ́dọ̀ wa pé ká dì í mú. Tó bá dijọ́ báyìí, òun bọ̀ wá ṣe kí ni, òun bọ̀ wá gbà á. Tí yàrá ti kú ni wọ́n fi máa ń sọ pé ẹlẹ́mìí ti ṣe kí ni o, ẹlẹ́mìí ti gbà á. Àwa kọ́ la ní. O ò ní right, ẹnikẹ́ni ò ní right láti commit suicide, láti pa ara ẹ̀, bó ti wù kó le tó. Ẹ jẹ́ ká máa nígbàgbọ́ wípé ìrètí wà.
Ẹkùn àgbò lè máa mì, kò ní já o. Ó ti rí àgbò rí? Ó máa ń rí ẹkùn àgbò. Báwo ló ṣe máa ń ṣe? Yóò mẹ̀mí jòlò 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 bí ìgbà tó fẹ́ ṣe kíni, àmọ́ kò ní ṣe kíni, kò ní já. Ó ń ṣe bẹ́ẹ̀ ni ó lè bá báyìí lọ. Ọ̀nà àbáyọ ń bọ̀. Lọ nírètí, kún fàdúrà, má sọ ìrètí ẹnu. Ọlọ́run bàbá mi sọ nínú Suratu Zumar, ìyẹn Quran chapter 39 verse 53, ó ní kul ya ibadi alladhina asrafu ala anfusihim la taqnatu min rahmatillah inna Allaha yaghfiru dhunuba jami'a innahu huwal ghafurur rahim. Ọlọ́run bá ní ẹ̀yin ọmọ èèyàn, ẹ̀yin èèyàn, alladhina asrafu, tó ṣe pé ní ẹ ti lọ lárí mọ́ tí ò jẹ́ kẹ́ ẹ lárí mọ́, ẹ ti lọ kọrùn bọ́ tí ò jẹ́ kẹ́ ẹ kọrùn bọ̀, ó ti wá hun yín. La taqnatu min rahmatillah, ẹ má jákàn o níbi àánú Ọlọ́run. Ipòkípò tó bá ń kó wà láyé, do not lose hope, never lose hope. Be optimistic that is going to be well one day, pé yóò dára. Ó wà láyé, ò bímọ. Ó wà nílé ọkọ, ò bímọ. Jíjọ ọdún 10, ọdún 15 years ń lọ, ó sì bímọ. Má dákàn, má torí ẹ̀ pa ara rẹ pé ó ti tán. Ó wá jẹ gbèsè, gbèsè ń lọ bí 40 million. Àwọn tó jẹ lówó eléyìí ń pè é lọ́tún, ó ò lè gbé call mọ́. Ó wá dẹni tó ń sá káàkiri from one place to another nítorí gbèsè. Tòun ti bẹ́ẹ̀ náà, do not lose hope. Má sọ̀rọ̀ ìtínú pé ah, ó ti wá dójú ẹ̀ báyìí, gbèsè 40 million, bó mo fẹ́ kọ́ ni bọ̀, ó yẹ máa bá tèmi lọ jàre. Ló bá para rẹ̀. Ó ti sọ̀rọ̀ ìtínú bó ti para rẹ̀ o, ó sì jìyà. Ẹ gbọ́, Ọlọ́run ní ká má lose. Ànábì wa Muhammad nínú àdìsí kan, ó ní wa'lam anna nasra ma'a sabri wa anna al-faraj ma'a al-karb wa anna ma'a al-usri yusra. Ànábì ní lọ́mọ, ìwọ ni wọ́n bá wí o, ìwọ tó wẹ̀ ha sọ́dọ̀ síbẹ̀sì tó rí gbà odidi bíi 30 million, gbogbo savings ayé ẹ ló bá bá síbẹ̀sì, síbẹ̀sì bá kó lọ ní pìtìkìtì bá bá ẹ. Ànábì ní lọ́mọ wípé an-nasra ma'a sabri ni. Ẹni tó máa jẹ ẹyin inú àpáta kò ní ṣe kíni, kò ní wẹnu àáké. Ẹni tí yóò là á ní sùúrù, ẹni tí yóò borí ogun á ní faradà. Ànábì ní lọ́mọ bẹ́ẹ̀ o. Kó o dẹ̀ mọ̀ wípé faraj má alkari, níjọ́ tí bànújẹ́ bá pọ̀ tó pọ̀ dópin, tí yóò tiẹ̀ fẹ́ rí ìdùnnú níbi kankan ní gbogbo kọ́nà tá a wà àrídùnnú, lọ́mọ yìí pé lẹ́yìn rẹ̀ ìṣíbànújẹ́ kúrò níbọ̀ o. Kó o tó wà lọ́mọ yìí pé ma'al usri yusra, ẹgbẹ́ ẹ̀gẹ́lẹ́ ló wà. Ẹgbẹ́ kíni? Ẹgbẹ́ ìnira ní kíni wà? Nìrọ̀rùn wà. Ó wà lẹ́gbẹ̀ẹ́ ò tí ì rí ni. Tó bá lajú dáadáa, tí wọ́n bá ṣí gàgá fún ẹ, ó rí ìrọ̀rùn yẹn. Ó bá máa wú ni, ó bá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé ẹgbẹ́ ẹ̀ gangan ló ṣe kíni o, ló jókòó sí. Má sọ̀rọ̀ ìtínú. Ẹ tún já lọ nú Bíbélì, ẹ já lọ sínú ìwé Jeremiah 29 verse 11. "For I know the plans I have for you, declares the Lord, plans to prosper you and not to harm you, plans to give you hope and a future." Inú ìwé Jeremiah, wọ́n ní Olúwa sọ báyìí pé èmi ni mo mọ ètò tí mo ṣe kalẹ̀ fún ọ. Kí lètò náà? Ètò láti jẹ́ kí ayé rẹ dára, ètò láti má fi aburú kàn ọ́, ètò láti fún ẹ ní ìrètí àti ọjọ́ iwájú rere. Ìntọ́lọ́run bá fẹ́ fún wa, òun ló ń sọ yìí. Má sọ ìrètí nù, kò tí ì dópin, kò tí ì tán, ìrètí sì kù. Ara tó lọ wọnú ìwé orin Dáfídì, Psalm 34 verse 18: "The Lord is close to the broken-hearted and saves those who are crushed in spirit." Ó ní Olúwa ó súnmọ́ gbogbo ẹni tí ọkàn rẹ̀ ti kún fún ìbànújẹ́. Olúwa súnmọ́ wọn púpọ̀. Olúwa yìí yóò sì máa gbàlà ta ni? Ẹnikẹ́ni tí ìrẹ̀wẹ̀sì ti kún ọkàn rẹ̀, tó ti fẹ́ pa ọkàn rẹ̀ rú. Olúwa ṣetán àti ṣe kí ni o, láti gbà á là. Ẹ rí i pé kò yàtọ̀ sí tí Al-Qur'ani náà wí. Màá wá mú ìtàn kan wá, ìtàn bàbá kan tó fẹ́ sá kúrò nílùú ní ìgbà kan rí. Kí ló ṣẹlẹ̀ tó fi fẹ́ sá kúrò nílùú? Gbọ́ dáadáa o. Bàbá yìí, ọ̀rẹ́ ló jẹ́ sí ọba ìlú wọn. Ọba ìlú wọn fẹ́ràn rẹ̀ púpọ̀ nítorí pé olódodo èèyàn, olótìtọ́ èèyàn ni, kì í ṣe báyìí, kì í ṣe màgòmágó. Ìyìn tẹ́ ẹ bá fi sí lọ́dọ̀, bẹ́ẹ̀ ti fi sí lọ́dọ̀ gẹ́lẹ́, iná lẹ́ ti bá. Kì í jí nǹkan èèyàn, kì í dà lúrú, kì í dìtẹ̀, kì í hùwà bàjẹ́, kì í parọ́. Ọba wa fẹ́ràn rẹ̀ gan. Ó wá di ọjọ́ kan ní ọba ìlú wọn yìí, ó wá ní àwọn òkúta olówó iyebíye kan, precious stone, òkúta olówó iyebíye yìí, tí wọ́n bá tà á, ó fẹ́ ra gbogbo ilé tó wà nínú ìlú wọn níbi tó wọ́n dé. Ẹyọ kan náà ni. Ló bá pe arákùnrin ètò ẹni tá a bá sùn tì náà là ń ṣe kíni, là ń jarun pálù. Ló bá pè pé tọ̀, kó wá bóun tọ́jú àwọn òkúta olówó iyebíye yẹn, kó bóun gbà á sọ́dọ̀, kó bóun tọ́jú rẹ̀, tí nǹkan kan gbọ́dọ̀ ṣe o. Níjọ́kíjọ́ tóun bá ti nílò rẹ̀, wọ́n ṣe kíni o, òun ó gbà lọ́wọ́ rẹ̀. Inú ẹ̀ dùn, ó gba òkúta yìí, ó mú lọ́lé, ó tọ́jú ẹ̀ síbi tó yẹ kó tọ́jú ẹ̀ sí. Ọjọ́ gorí ọjọ́, oṣù gorí oṣù, ọdún gorí ọdún. Ó wá dijọ́ kan, Àwọn ọmọ bàbá yìí, wọ́n wá ń ṣeré nínú ilé, wọ́n ń da gbogbo inú ilé rú, wọ́n tún lálejò, àwọn ọmọ míì wá bá wọn ṣeré. Inú ibi tí bàbá wọn ń tọ́jú nǹkan sí ní bá lọ lè túbẹ̀, làwọn bá rí òkúta yẹn. Àwọn òkú mọ ọmọ kékeré wọn kú mọ tí náà bá mú, náà bá fi ń ṣeré, náà bá ń jù síra wọn, náà bá ń jù síra wọn, náà bá ń jù síra wọn. Lòkúta bá fọ́, ló bá ṣe kíni, ló bá jábọ́, ló bá fọ́. Nígbà tí ó fọ́ báyìí, ló bá fọ́ sọ́nà mẹ́rin, four pieces, ó ti rán nìyẹn. Làwọn bá ń ṣeré, wọ́n tẹ̀ tún ṣàgan, wọ́n kàn ń ṣeré tí wọ́n ni. Bàbá yìí wá dé láti ibi tó lọ, bí ti ń dẹnu ọ̀nà báyìí ló ti kọ́kọ́ rí èérún kan. Ẹ̀pẹ́ kí ni yóò ti ta káàkiri? Ah, kí ni ìṣe wá jọ kí ni tí, ah, ta ló tún mélèé náà wá? Ló bá sáré lọ wo ibi tí ó tọ́jú kí ni yẹn sí, ní ò bá bá ń bẹ̀ mọ́. Ah, gbèsè dé. Ìyá ọmọ yìí ló bá bẹ̀rẹ̀ sí ní ṣà, ó máa ń wá kiri nílẹ̀, ló bá ń ṣà, ló bá ṣà mẹ́rẹ̀ẹ̀rin. Irú kí lẹ wá ṣe yìí? Ah, ẹ ti bà tòun jẹ́. Ah, ayé òun ti ta. Ah, ayé òun ti bàjẹ́. Ikú rèé. Ah, kò sí rètí mọ́. Ah, ẹ̀yin ọmọ yìí, ẹ̀dẹ̀ pa ayé òun jẹ́ báyìí. Ìyẹn ní ń wí. Ó ti wá nípinnu pé tó òun ò lè lọ bá kábíyèsí sọ̀rọ̀ eléyìí. Ó sunkún sunkún, ń wò wá dòrò, ló bá di ẹrù. Kò má àwọn ọmọ o, ó ṣe kí ni, ló bá ó fa àwọn ọmọ, ló bá dẹrù, ló bá yọbọ tanú lé. Àwọn òfèrú lẹ̀ ní kàkà tí wọ́n fi pa wọn, òun yà sá lọ ni. Ló bá sá kúrò nílé. Ní wọ́n ń lọ lóru yẹn, bàbá kan wá pàdé ẹ̀ lọ́nà. Bàbá yẹn wá sọ fún un pé, arákùnrin, bó ló ń lọ? Ó wá ń sunkún rìn, kí ló ṣe ẹ́? Ló bá ṣàlàyé, báyìí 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 ló ṣẹlẹ̀. Bàbá yẹn wá sọ fún pé sísákò olùkọ́ ni nǹkan ni solution tó ti ṣàdúrà. Ó ní ọ̀rọ̀ àdúrà lélẹ̀. Ah, bàbá ní kò sí tó le títí láyé tó kọjá wà wá padà sílé, má sá lọ. Àdúrà yìí gbà á, gbà àdúrà yìí, lọ sá lọ ṣe bẹ Ọlọ́run, sunkún sọ́lọ́run lọ́run, rójú ara rẹ fọ́lọ́run. Ṣé kí ni? Rójú ara rẹ fọ́lọ́run, mọ́ lọlé. Ló bá padà lóòótọ́, ló bá lọlé, ló bá lọ bẹ̀rẹ̀ àdúrà, ló bá ṣàṣìṣe àdúrà ìlọ́ntì ẹ̀ láàfin. Ọmọ ọba òun wà láàfin tó ti ń lọ́nú mọ́lẹ̀ látọ̀sán, tínú rún. Gbogbo àwọn tí wọ́n mọ ògùn nǹkan bẹ́ẹ̀ ni wọ́n pè, wọ́n lo nǹkan fún, inú yẹn ò ṣe kíni, inú yẹn ò lọ. Wọ́n lo oríṣiríṣi, inú yẹn ò lọ. Ó wà ń bẹ̀, ó wà lórí ẹ̀ látọ̀sán ni wọ́n ti ń dù ọmọ kábíyèsí ìlú yẹn. Nígbà tó wá di lóru, wọ́n ránṣẹ́ pé bàbá onífà kan látọ̀sán yẹn. Òru yẹn ni bàbá onífà yẹn ṣe kíni, ló wá dé, ló bá dífà rẹ̀, ló bá ní, à, inú tí ń run ọmọ yìí kì í ṣe lásán o. Tẹ́ ẹ bá fẹ́ kínú ìlọ, tẹ́ ẹ fẹ́ kó kú, tí ilẹ̀ bá fi mọ́, ó lè kú o. Ẹ lọ lè wá òkúta olówó iyebíye, òkúta tẹ́ ẹ mọ̀ pé precious stone olówó iyebíye ni, ẹ wá fọ́ sọ́nà mẹ́rin tí ò ní dín, tí ò ní lé, ẹ dà sómi, ẹ gbómi yẹn fún kó mú, inú yẹn ó lọ. Kábíyèsí ní ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Ní kò jù bẹ́ẹ̀ lọ. Òun ní ló bá pè kan náà àwọn tó ránṣẹ́, ìwọ sáré lọ sọ́dọ̀ lágbájá, sọ fún pé òkúta olówó iyebíye tí mo tọ́jú sí lọ́dọ̀, kó fọ́ sọ́nà mẹ́rin, kó wá àwọn tó mọ nǹkan fọ́ tán lè bá fọ́ sí ọ̀nà mẹ́rin. Ó bọ́lá dé, kó bọ́lá lé o, tí màá tó bá fẹ́ kí n ṣayé òun, kó lè máa kó bọ̀ wá bá òun ní. Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ rẹ̀, tí wọ́n gbọ́ tí wọ́n ń kanlẹ̀kùn, ta ni ó? Wọ́n ló níṣẹ́ ọba. Àyẹ̀ kọ́kọ́ já pé òun ta ikú dé, bí àwọn kan ti lọ ṣe òfófó fún ọba, òkúta ti fọ́. Ló bá ṣílẹ̀kùn tẹrù jẹjẹ tẹrù jẹjẹ. Wọ́n bá ní kábíyèsí ní òkúta olówó iyebíye táwọn tọ́jú sí yín lọ́wọ́, wọ́n ní kẹ́ ẹ wá àwọn tó mọ nǹkan fọ́ tí wọ́n lè fọ́ sọ́nà mẹ́rin gérégé, tí ò ní dín, tí ò ní iye kíye tó bá fẹ́ tà. Wọ́n ní kẹ́ẹ̀dẹ̀ kó bá wọn láàfin nísinsìnyí. Ó kọ́kọ́ òkú sóhun ńlá ni àbálà ni, ẹ jí mi, ẹ ṣe kí ni, ó tó bomi sójú, àbóhùn ń sùn ni. Ọ̀nà mẹ́rin kí ni ìlú dẹ̀ ti fọ́ sí iye kíye tán bá fẹ́ à. Ló bá kó lọ ààfin. Ó ní kábíyèsí, ó láwọn wà láàgán o, kí ni, à, kódà òun rìn gan ni torí à kan tó rí fọ́sọ́nà mẹ́rin, torí wọ́n ń tájẹ̀ tí pé kò gbọ́dọ̀ dín, kò sì gbọ́dọ̀ lé. Wọ́n ṣe wàhálà gan ni, owó kékeré kọ́ ni wọ́n gbà. Kábíyèsí àfihàn lẹ̀ náà. Náà bá sáré ìdásómi lára ọmọ bá yá. Kábíyèsí wá sọ fún pé sórí oore tó ṣe yìí ò mọ́ o, wọ́n ló gba ẹ̀mí ọmọ yìí là, ìlàjì owó tóun ní nípamọ́ òun kò fún ọ. Kó wá jẹ́ wípé nígbà tó dé tó rókúta tó fọ́, kó ti po kẹ́míkà pọ̀, kó ti gbé mu, kó ti para rẹ̀. Suicide is never an option, never is never an option on anything. Má para rẹ̀, má gbẹ̀mí ara rẹ̀, kò tí ì tán, kò tí ì ṣe kí ni, kò tí ì tán, kò tí òpin ò tí ì dín. Ẹ̀yìn tó dí gágáhùn lọ́nà àbáyọ wà.
Ẹ̀yìn igbó tó dí gágá tó rò pé kò sánà mọ́ òun, ẹ̀yìn ibẹ̀ ní ọ̀nà àbáyọ wà. Wa subhana rabbika